Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Oyètọ́lá yan akọ̀wé àgbà 30, Adeleke fárígá pé kò jọ rárá. Bí obìnrin kan ṣe lu ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọmọ ọdún 11 pa ní ìpínlẹ̀ Plateau. Wọ́n bá òkú ọmọdébìnrin ọdún 16 nínú wọ́dúróòbù ilé ìtura. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá ti kéde pé òun ti buwọ́lu ìyanṣẹ́sípò àwọn òṣìṣẹ́ ìjọba tó tó 30 ní iye gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún àwọn ẹ̀ka ìjọba ní ó kù ọjọ́ 3 tí yóò fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà. Orúkọ àwọn akọ̀wé ọ̀hún ló wà nínú àtẹ̀jáde tí akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Festus Oyèbádé buwọ́lù fún àwọn akọ̀ròyìn lánàá. Oyètọ́lá ló lulẹ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gómìnà tó wáyé nínú oṣù keje tí Adémọ́lá Adélékè láti inú ẹgbẹ́ òṣèlú PDP sì gbé igbá orókè. Ṣùgbọ́n kété tí ìjọba ìpínlẹ̀ gbé ìkéde náà jáde ní gómìnà tuntun tí ìlú dìbò yàn, Adémọ́lá Adélékè fèsì padà nínú àtẹ̀jáde tí agbẹnusọ rẹ̀ Ọláwálé Rasheed buwọ́lù tó sì tako ìgbésẹ̀ náà. Ó rọ àwọn akọ̀wé àgbà tuntun láti yàgò nínú ìgbìnìgbà ìwé iṣẹ́ láti ọwọ́ ìjọba tí òun kò gbà wọlé nítorí òun yóò gba iṣẹ́ lọ́wọ́ wọn kété tí òun bá búra gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà. A sọ fáwọn aráàlú báyìí pé ẹnikẹ́ni tó bá gba ìwé iṣẹ́ lọ́wọ́ gómìnà Oyètọ́lá kó máa retí pé ìjọba tuntun yóò gba iṣẹ́ lọ́wọ́ òun kété tí wọ́n bá ti búra fún gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà. Bákan náà, ẹnikẹ́ni tó bá fẹ́ bá gómìnà tuntun ṣiṣẹ́ kó rí pé òun yàgò láti kópa nínú ìgbésẹ̀ gómìnà Oyètọ́lá nítorí ìfà ni ìfà sì máa ń pani ni. Kété tí a bá ti dé ipò lọ́jọ́ 28 ni a ó pa gbogbo àṣìṣe gómìnà tẹ́lẹ̀ rẹ́ tí a ó sì ṣe àtúnṣe sí i. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí ọmọbìnrin kan ṣe lu ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 11 ní ìlú Bàrà tí ọmọdé náà sì farapa yánnayànna eléyìí tó yọrí sí ikú. Ọ̀rọ̀ náà lù jáde lẹ́yìn tí ẹlẹ́jọ́ àánú kan, Comfort Moses, rí ọmọdé náà lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ tó sì gbé e lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Obìnrin náà ṣàlàyé fáwọn akọ̀ròyìn pé kò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kò lè rìn. Mo wá gbé e kúrò níbi tí ó ti farapamọ́ sí, mo sì gbé wá sínú ilé mi. Níbi tí a ti ń lọ ló sọ fún mi pé Margaret ní orúkọ òun. Mo gbìyànjú láti fún un ní búrẹ́dì àti tíì. Lẹ́yìn náà ni ọkọ mi béèrè lọ́wọ́ mi pé kí ni kí a ṣe sí ọ̀rọ̀ rẹ̀. Mo sì fèsì pé kí a ké sí àwọn ọlọ́pàá. Àsìkò tí mo sọ fún pé máa ké sí àwọn ọlọ́pàá ló jẹ́wọ́ fún mi pé egbò wà ní ìdí òun àti pé ní gbogbo ìgbà tí obìnrin náà tóun gbé lọ́dọ̀ rẹ̀ bá gbé iṣẹ́ fún òun tí òun kò sì ṣe ló máa ń dídùn dú ìyà fún òun. Comfort Moses ṣàlàyé síwájú pé nígbà tí ọkọ òun gbìyànjú láti gbé ọmọ náà lọ sí àgọ́ ọlọ́pàá ló sọ pé òun kò ní lè jókòó nítorí egbò tó wà ní ìdí òun. Ó ní egbò kékeré kan ni mo kọ́kọ́ pè, mo ṣáà sọ fún ọkọ mi pé kó gbé lọ sí àgọ́ ọlọ́pàá. Láti ibẹ̀ lọ ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn kékeré kan, àmọ́ ilé ìwòsàn náà sọ pé ọwọ́ àwọn kò ká egbò náà kí a fi gbé lọ sí ilé ìwòsàn fásitì ìlú Jos. Ilé ìwòsàn náà ló kú sí ní ọjọ́ Ajé ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2022 yìí. Gẹ́gẹ́ bí obìnrin náà, ikú ọmọdé náà dùn mí púpọ̀, mo sì fẹ́ kí ìjọba ṣe gbogbo ohun tó yẹ láti dẹ́kun irúfẹ́ ìwà báyìí láwùjọ wa. Margaret ní olóògbé náà sọ fóun pé nǹkan bí ọdún kan lòun ti ń gbé pẹ̀lú obìnrin náà tó jẹ́ ọ̀gá rẹ̀. Ọ̀gá olóògbé náà tó jẹ́ afurasí arábìnrin Nneka Nwachukwu ti sọ tẹnu rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà àti èrèdí tó ṣe máa ń na olóògbé ọ̀hún ní gbogbo ìgbà. Afurasí náà sọ fáwọn akọ̀ròyìn pé lóòótọ́ ni òun na olóògbé náà, àmọ́ èrèdí ìgbésẹ̀ òun kò ṣẹ̀yìn bó ṣe máa ń fi ojú ara rẹ̀ ṣeré. Ó ní ọ̀kan lára àwọn ọ̀rẹ́ mi ló ṣamọ̀nà bí wọ́n ṣe mú ọmọ náà wá fún mi láti ìpínlẹ̀ Kebbi. Ọ̀rẹ́ mi náà sọ fún mi pé ìyà ń jẹ wọ́n níbi tí wọ́n wà, wọ́n sì nílò ìrànlọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé mi ò bá òbí rẹ̀ pàdé, mo ti bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìléwọ́ yìí. Nwachukwu ní òun máa ń fi ẹjọ́ ọmọ náà sun àwọn òbí rẹ̀, àmọ́ wọ́n ní kí òun má dá padà sọ́dọ̀ àwọn àti pé wọ́n fún òun láṣẹ láti fi ọwọ́ líle mú gẹ́gẹ́ bí òun ṣe lè fi ọwọ́ mú ọmọ tí òun bí nínú ara òun. Ó ní gbogbo ìgbà tí mo bá rí tí ó ń fi ojú ara rẹ̀ ṣeré ni mo máa ń nà. Afurasí náà ní bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni òun máa ń na olóògbé ọ̀hún, àṣìṣe ni nínà tó yọrí sí ikú rẹ̀ jẹ́. Ó ṣàlàyé pé lọ́jọ́ kan, mò ń nà lẹ́yìn tó ṣe àṣemáṣe, àmọ́ bí mo ṣe ń nà ló ń sún sẹ́yìn láìmọ̀ pé mo gbé omi gbóná kalẹ̀ sílẹ̀ nínú abọ́ kan. Bó ṣe ń gbìyànjú láti sá fún mi ló ṣèèṣì ṣubú sínú omi gbóná ọ̀hún tí gbogbo ìdí rẹ̀ sì bò. Ẹ̀wẹ̀, àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Human Rights Commission ti sọ fáwọn akọ̀ròyìn pé kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí yóò wáyé ní ìpínlẹ̀ náà rèé. Iléeṣẹ́ ọlọ́pàá sì ti sọ pé obìnrin náà yóò fojú ba ilé-ẹjọ́ láìpẹ́, kò sì ní lọ láì jẹ̀yà tó bá tọ́ lábẹ́ òfin tó bá jẹ̀bi ọ̀rọ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bayelsa ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí ọmọdébìnrin kan ṣe kú sí ilé ìtura níjọba ìbílẹ̀ Brass nípínlẹ̀ náà. Agbẹnusọ ọlọ́pàá SP Boswat sọ fún àwọn akọ̀ròyìn pé wọ́n ti gbé òkú ọmọdébìnrin náà lọ sí mọ́ṣúárì ilé ìwòsàn ìjọba tó wà ní Brass láti ṣe àyẹ̀wò nǹkan tó ṣekú pa á. Ìròyìn sọ pé agbálẹ̀ tó wọnú yàrá kan láti tún yàrá náà ṣe lọ́jọ́ Ajé ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2022 ló rí òkú ọmọdébìnrin náà Nengi tó jẹ́ ọmọ ọdún 16. Ọjọ́ Sátidé ni ọmọdébìnrin náà àti àlejò kan gba yàrá sí ilé ìtura ọ̀hún, àmọ́ ẹni tí wọ́n jọ wà nínú yàrá dá kọ́kọ́rọ́ padà tó sì kúrò níbẹ̀ ní ogúnjọ́ oṣù kọkànlá tó jẹ́ ọjọ́ kejì. Inú àpótí aṣọ ara ògiri wọdúróòbù sì ni wọ́n ti bá òkú Nengi tó sì ti ń rùn, àmọ́ kò sí àpá kankan lára rẹ̀ tàbí Pé wọ́n yọ ẹ̀yà ara rẹ̀ kankan tàbí fún un ní ọrùn pa. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ bí agbálẹ̀ tó rí òkú ọmọdébìnrin náà ṣe ń tún yàrá ṣe fún àlejò tuntun ló ṣàkíyèsí pé omi ń ṣàn jáde láti ibì kan nínú yàrá náà. Bákan náà ni òórùn burúkú ń jáde, èyí tó mú kí wọ́n ṣe àyẹ̀wò gbogbo yàrá náà tí wọ́n sì bá òkú rẹ̀ nínú àpótí akáṣọsí. SP Bọ́sà sọ pé olùdarí ilé ìtura náà ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá láti mọ ẹni tí òun àti obìnrin náà jọ gba yàrá kí wọ́n tó rí òkú rẹ̀. Ní bí ọdún 3 sẹ́yìn lọ́dún 2019 ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rí òkú àwọn ọmọdébìnrin ní àwọn ilé ìtura ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Àwọn ìṣẹ̀lẹ̀ náà mú kí àwọn obìnrin ní ìlú Port Harcourt ṣe ìwọ́de láti sọ fún ìjọba àti àwọn ọlọ́pàá pé kí wọ́n ṣàwárí àwọn tó ń pa wọ́n. Kò dín ní ogún ọmọdébìnrin mẹ́sàn-án tí àwọn ọlọ́pàá rí ní àwọn ilé ìtura ní ìlú náà. Nǹkan tó wọ́pọ̀ pẹ̀lú ikú wọn ni pé wọ́n fún wọn ní ọrùn pa tí wọ́n sì tún fi okùn dè wọ́n ní ọwọ́ àti ẹsẹ̀ ni. Pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀rọ ayàwòrán CCTV ní ọ̀kan lára àwọn ilé ìtura tí wọ́n ti bá òkú ọmọdébìnrin kan ní ọwọ́ fi tẹ ọkùnrin kan, Gracious David West, tó wà ní ìdí àwọn ìṣẹ̀lẹ̀ náà. Ní ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún 2020 ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Rivers tó wà ní ìpínlẹ̀ Port Harcourt dá ẹjọ́ ikú fún David West. Lọ́wọ́lọ́wọ́, ọkùnrin náà sì wà ní ọgbà ẹ̀wọ̀n ńlá Port Harcourt níbi tó ti ń dúró de ọjọ́ ikú. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Oyètọ́lá yan akọ̀wé àgbà 30, Adeleke fárígá pé kò jọ rárá. Bí obìnrin kan ṣe lu ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọmọ ọdún 11 pa ní ìpínlẹ̀ Plateau. Wọ́n bá òkú ọmọdébìnrin kan ọmọ ọdún 16 nínú wọ́dróòbù ilé ìtura. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.